Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èwo ni a mú wá fún wa ní ọjọ́ títí òní? Ká ní ká ṣe ní pápápá fún àgbéyẹ̀wò. Ẹ̀kọ́ ńlá òun ló wà nínú ẹ̀, àti wípé ṣó ṣeé ṣe ọ̀rọ̀ yẹn ó máa lágbára láti lè ṣeé ṣe mọ́, kó má jẹ́ wípé ó ti bọ́ lọ́wọ́ wa. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo fẹ́ ṣe ní pápápá ni. Ẹ ká lọ ń bẹ̀, ẹ jẹ́ ká lọ wò.
Ọmọ tó jáde pẹ̀lú òkúta ń jẹ́ ní pé òun múná látara òkúta, ṣé 1 million ẹ gbé fún kó fi bẹ̀rẹ̀, kó tó fi ṣe àwọn nǹkan míì. Ọmọ Nàìjíríà, àníjọ́ òla tó fẹ́ tají la tó fẹ́ kúrò níbi ìranu ká máa sọ ògùn di ẹ̀sìn. Ẹ já wo orílẹ̀-èdè India tá a jọ jẹ́ ológun. Ológun ni wọ́n, torí tẹ́ ẹ bá rántí World Cup tá a jọ gbá lọ, àwọn náà dán oògùn wò lára wa látara pé wọ́n ń sọ bọ́ọ̀lù di oríṣiríṣi lórí field. Àmọ́ wọ́n ti improve láyé sìn débi pé wọ́n ti sọ oògùn wọn di technology tí gbogbo ayé rí pé Ọlọ́run kẹ́ India. Wọ́n ti sọ oògùn wọn di technology machine tí wọ́n rán lọ nú òṣùpá ńsìn tó ti succeed láti lọ fi wo àwọn ẹ̀bùn àti àwọn àrà àti àwọn nǹkan mẹ́rin tọ́lọ́run gbé pamọ́ síbẹ̀. Topic ọjọ́ mi nìyẹn. Wọ́n tún ti rán mi lọ sínú oòrùn sìn. Kódà nínú nǹkan tí gbogbo àgbáyé ń try láti ṣe ń sìn ni pé wọ́n fẹ́ fa iná wá láti inú oòrùn tá a máa lò lórílẹ̀ ń sìn. Àmọ́ ọmọ Nàìjíríà, jọ̀wọ́ làwa náà tó fẹ́ tají, táwa náà tẹ̀ fẹ́ improve pẹ̀lú pé kíkà ṣe technology kan tí gbogbo ayé mọ̀ ẹ̀pa ní nǹkan. Àwọn bàbá wa ti ń rán ẹdán iṣẹ́ tipẹ́. Ẹdán yìí, wọ́n rán lọ ìlú èbó pé ó yá gbé nǹkan lọ, wọ́n rán lọ ọ̀nà jíjìn pé lọ gbé nǹkan wá, yóò sì lọ, yóò sì bọ̀. Kí ló dé táwa náà ò lè sọ di machine, ká sọ di technology? Ẹ wo àfẹ́ẹ̀rí ibi ìranu, ká fi jó, ká fi jalè, ká fi ṣèranu nìkan náà la ṣe wà. Kí ló dé tá a lè ṣe machine kan, ká sọ irin kan, ká sín gbẹ́rẹ́ tó bá gba gbẹ́rẹ́, ká wẹ̀ lọ́ṣẹ, ká sọ di machine tó jẹ́ sí pé tí èèyàn bá ti dúró lórí rẹ̀, kọ́kàn type ibi tó ń lọ sí, àbí kó sọ pé ń lọ bí báyìí, kó sì gbé e lọ? Káwa náà sọ di technology kí gbogbo ayé mọ̀ ẹ́ pa ní nǹkan bẹ́ẹ̀. Àmọ́ challenges mi fún gbogbo ọmọ Nàìjíríà, bẹ̀rẹ̀ látòrí ọba Solomon, òun ni pé èyí tẹ̀ ń ṣe yẹn, ìranù lèmi kà kún. Kí ló dé tẹ́ improve fún pé ta ló ní idea káyé nǹkan wò? Mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ dáadáa, ẹ̀bùn sí ni dẹ́mi wò, ó rí bẹ́ẹ̀ pé confam. Àmọ́ èmi ò ní wá fún interview, ìwọ ló dẹ́mi wò. Kó máa tún jẹ́ yín nìkan. Kí lóyìnbó ti ṣe ná? Ẹni tó bá ní kidney problem, ẹ dà pé òyìnbó ti sọ sí ìdí mẹ́, máa gbé bọ̀ wá. Èmi ó tún tiẹ̀ tó ní kidney problem lóṣù 3 tí ó sì lálàáfíà, tẹ́sí gbé lọ different hospital, confam. Bẹ́ẹ̀ náà lọmọ tó bá ní sickler, ẹ gbé wá dẹ́mi wò, oṣù 3 pẹ̀lú ògo Ọlọ́run yóò ní àlàáfíà, tẹ́ gbé lọ different hospital tí wọ́n confam ẹ̀. Ẹ̀hẹ́n, àwọn nǹkan tẹ́mi ní nìyẹn. Idea náà sì mí sì tún wà. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ níjọ, ẹ̀yin tẹ́ ẹ lẹ́sìn ẹ̀, bẹ̀rẹ̀ látọ̀ Islam, àwa Nasfat, àwa Korib, kí ló dé tá a lè kó àwọn èèyàn tán láì dí àjọ, ká gbowó kalẹ̀, ká ràn wọ́n lọ́wọ́? Bẹ́ẹ̀ ẹ̀yin Redeem, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ológun, ìjọ ológun, ológun lèmi náà tó mo mọ ògùn confam. Àmẹ́yìn ìjọ ológun, ẹ kú òun bí ẹ fi ń ṣẹ̀sìn ògùn, ẹ ṣẹ̀sìn ìmọ̀ ni tọ́lọ̀ fi kẹwàá Nàìjíríà. Kí ló dé tá a lè gbowó kalẹ̀ ká improve ara wa, gbogbo la ṣe lè sọ di technology? Torí pé ewédú Nàìjíríà la ti ń rí, atare Nàìjíríà la ti rí. Ọlọ́run fún àwọn òyìnbó náà nìkan tiwọn náà táwọn náà ń rí mẹ́, ó fún ilẹ̀ Lárúbáwá nìkan tiwọn n tó fún àwa yìí. Kí ló dé tá a lè improve ẹ̀, ká sọ di technology, tó jẹ́ sí pé ìranu ká sọ oògùn di ẹ̀sìn náà la ṣì wà látijọ́ ìjẹ́ ẹlẹ́sìn?
Now, ẹ jẹ́ kí n sáré kọ́ mi ní nǹkan tí àáfà yìí sọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo mọ̀ọ́mọ̀ láti fi phone number àáfà náà sílẹ̀ torí pé lọ́dọ̀ ti tèmi, màá fẹ́ lè fún wọn ní bóyá 90 ni màá fún wọn. It's not pé bóyá kí n má fún wọn ní mark yẹn tán, but nǹkan tó ń sọ ni pé why tẹ́ kúrò nídìí olóògùn, tẹ́ ẹ mú oògùn mọ́ ẹ̀sìn, ẹ̀yin mú ẹ̀sìn mọ́ oògùn, bọ́ ẹ fẹ́ jẹ́ káwọn mú oògùn mọ́ ẹ̀sìn tiwọn. Ṣé níbi tí wàhálà ti ń wà? Àyàfi tí a bá dẹ́kun àti bà tèèyàn kan jẹ́, òun la máa rí ọ̀nà lọ. Ẹ̀yin nígbàgbọ́ nínú oògùn tí àwọn àáfàá mi ò nígbàgbọ́ nínú oògùn yẹn. Àwọn àáfàá mi ò nígbàgbọ́ nínú à ń yẹṣẹ́ wò.
Àwọn àáfàá mi ò nígbàgbọ́ nínú ọ̀ǹtú, but ìwọ nígbàgbọ́ nínú oògùn, but ó wá ní ẹ̀sìn, but ó wá ń sọ fún àwọn ibo ni wọ́n ti kọ́ oògùn yẹn. Oògùn tí wọ́n kọ́ yẹn, ṣé ẹ̀sìn yẹn ló kọ́ ẹ ní oògùn ewé àtegbò tó ń lò nílẹ̀ káàárọ̀ oòjíire? Àwọn tí Ọlọ́run ṣẹ̀dá tó dá sí ibi tí wọ́n ti ní ewé àtegbò yẹn, kó wọ́n sọ wípé àwọn ní ẹ̀sìn, nǹkan kí nǹkan tó bá wọn anybody ní kó fi ṣe ẹ̀sìn ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ níyẹn nínú ọkàn wa, nínú orí wa ná. Ohun tí tóníkàlùkù bá fira ẹ̀ sílẹ̀ kó ṣe ẹ̀sìn kẹ́sìn tó bá wùn ún, òun la lè ní àlàáfíà. Àlàáfíà la fẹ́ kó jọba ní orílẹ̀-èdè Yorùbá, ní orílẹ̀-èdè àwa ọmọ aládé. Àlàáfíà là ń pèpè fún. Ẹ yé fi ẹnu máa bú àwọn ẹ̀sìn kan. Kí Kìrìsìtẹ́nì má bú mùsùlùmí, kí mùsùlùmí má bú oníṣẹ̀ṣe. Any video tẹ́mi bá come across tó bá ti rí báyìí, a máa máa pariwo ẹ̀ ni. You people, you have to stop it. Enough is enough, enough is enough. Gbogbo nǹkan tó ń sọ látẹ̀kan, ó mórí pípé wá, ó mú làákàyè wá. Ìgbà tí àáfàá yìí ń sọ wípé wọ́n fi oògùn ṣe nǹkan oríṣiríṣi, ṣe bí oògùn yẹn ló mú ẹ̀sìn dé tán ní kó lọ dànù? Ibo lògùn wà nílẹ̀ Yorùbá ń sìn? Àáfà tẹ́lẹ̀ mọ̀ ògùn mi ní kò sóògùn o, mi ò ní kò sí bọ gbogbo ẹdun tàbí nǹkan kan tẹ́ ẹ pè lẹ́ẹ̀kan yẹn, ibo mélòó ló wà? Ṣe bí àwọn tó gbé ẹ̀sìn wá ló ní kó lọ dá sínú igbó? Ṣe bí àwọn tó gbé ẹ̀sìn wá, ṣe báwọn náà lọ jó ẹ? Àwọn tó wá ń lò ó fi ṣiṣẹ́ àrà yẹn, àwọn ò dá tí wọ́n nù ní, àwọn ò dá tí wọ́n nù ní, ó wúlò fún wọn ni. Story ní gbogbo wa dẹ̀ ń sọ. Òyìnbó wa gbàgbára wa, òyìnbó wa gba kinní kan, òyìnbó wa ṣe kinní kan kinní kan. At the end of the day, ṣáwa ò tí ì tó gbọ́n àti tó jára wa, because ojú kan náà la wà. Àpẹẹrẹ náà leléyìí. Àwọn kan ọmọ ògùn wọn wá fi ẹ̀sìn kún. Kí ni problem wa nínú wípé anybody ṣe ẹ̀sìn tóun? Ẹ jẹ́ ká kọ́kọ́ swallow yẹn náà, ká mu omi lé lórí. Ó mú ìwọ mọ ògùn, ó wà nínú àwùjọ àwọn olóògùn, bọ̀ ìwọ lẹ́sìn tiẹ̀, bọ̀ àwọn yẹn tó mọ ògùn tó wá ń ṣe ẹ̀sìn, àwọn yẹn náà láti wá join ẹ̀sìn tiẹ̀, ọ̀ kọ́ máa ṣoògùn kọ́ máa lẹ́sìn. Question.
Sìn náà la ṣì wà látijọ́ yìí. Gbogbo technology àgbáyé, wọ́n ń derive ẹ̀ láti inú Alukóhánì. Àmọ́ àwọn mùsùlùmí tá a ní gan, àwa náà sùn, ààrí múlò látijọ́ yìí, àwa ń bi ìranù náà ni o. Àsìkò ní fún wa láti tají, kí oníkálukú púùfù ntọ́lọ́run fún ọmọ Nàìjíríà. Gbogbo ẹni tó bá láì díà ìranù táwọn fi social media yìí ṣe yìí tó gẹ́, ẹ jẹ́ á.
Ó ti late fún ọmọ Nàìjíríà, because gbogbo agbára tán ní, gbogbo agbára pátápátá tán ní gbo òkè láti ìgbà kò ń ṣe 200 years ago ló ti gba Islam ní Nàìjíríà. Òkè pẹ̀lú gbogbo nǹkan tó wá ń sọ yẹn, àwọn tó bá nǹkan tó bá ń lẹ̀, wọ́n ní kó lọ dànù. Èyí tó tún gbé wá, kí ló fi ṣe? Ẹ jọ̀ọ́, ẹ bá mi type ẹ̀ síbẹ̀ ní question, ẹ bá mi type ẹ̀ sí question section, whatever, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Tí ń téèyàn bá fìbínú sọ̀rọ̀ ń gbà mí, ọ̀rọ̀ máa sápáyàn lórí comment section. A ní ìdí àti máa láti máa sọ fact, fact, kó ní kálukú kó fèsì ẹ̀sìn tiẹ̀, kéèyàn kókó má máa ta bá ẹni ẹ̀sìn kankan mọ́. Tó bá mọ̀ wípé nǹkan kan ń jó ẹnu, fèsì ẹ̀sìn ẹ, bá ẹ̀sìn ẹ wí, má bá ẹ̀sìn míì wí. Ẹ gba ẹ̀sìn míì, kò sí lọ́wọ́ anybody.
Gbé idea wa jáde, kó ń kálukú jáde pẹ̀lú idea. Ẹ wo ọmọ tó jáde pẹ̀lú òkúta ń jẹ́ ní pé òun múná látara òkúta. Ṣé 1 million ẹ gbé fún kó fi bẹ̀rẹ̀, kó tún fi ṣe àwọn nǹkan míì? Bẹ́ẹ̀ lóríṣiríṣi àwọn èèyàn l'idea bẹ́ẹ̀. Èmi l'idea tá a lè ṣe free energy tí ilé kọ̀ọ̀kan rẹ ká ti máa lo free energy, tá à ní depend lórí NEPA mọ́. Kí ló dé tá à ń depend lórí tí wọ́n bá ṣe wọ́n fún wa náà, táwa ní hòtẹ́ẹ̀lì ṣe kíní kan tiwa? Ṣé àdàgbà àtójú bọ́ nìyẹn?
Tó pé n tí ń jẹ́ ìmọ̀, n tí ń jẹ́ wisdom, òun náà lẹni tóun náà ti tójú bọ́ fúnra rẹ̀, tó lè develop nǹkan fúnra rẹ̀. Ọmọ Nàìjíríà, ǹjẹ́ òun lára tó tají tá a tó develop gbogbo ẹ̀bùn tọ́lọ̀ fún wa yìí? Ọlọ́run kò mọ̀ wò pé àwọn eléyìí, látara dúró nǹkan tó ń fún wa yìí, àwa ń waste ẹ̀ náà. Ah, Ọlọ́run kò mọ̀ wò pé bó la ṣe rí báyìí. Mo sì jẹ́rìí president wa, bàbá Tinubu tí mẹ́mbẹ́ yìí, tó bá rí àwọn good idea, good idea, yóò support, torí pé tí Nàìjíríà nídìí lásìkò.
Bàbá gan ti ní good idea tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò ń ṣèyàn kan ló máa wá sọ fún bàbá sí pé tí bàbá bá ní good idea, bàbá ṣá, everybody ṣáà lọ lórí bàbá pé bàbá dẹ̀ ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kó tó di wípé wọ́n dórí ipò. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ náà. Ṣé àwọn tó ń ṣe tán dá ṣe mọ́tò ló fẹ́ sọ ni? Ṣé ọmọ tó ṣe aeroplane ni? Ṣé ọmọ kí ni hàn tí ì ṣe tán ní Nàìjíríà? Èèyàn mélòó lẹ wá rí wípé wọ́n pawọ́pọ̀, wọ́n gbé wọn sókè? Èèyàn mélòó ló ń ṣèrànlọ́wọ́ fún nínú 10 nínú wọn? Bóyá wá rí ẹyọ kan o, táwa sọ wípé wọ́n lọ sign ẹ̀ under company kan, tàbí wọ́n tiẹ̀ fly ẹ̀ wípé kó travel out, kó lè wá kọ́ṣẹ́ yẹn sí, kó mọ̀, kó wá dá kó fi dá company sílẹ̀. No, kó máa pín rice àti gàrí fún wọn yẹn lódò odò kan, bóyá bucket kan, kó máa pín fún wọn. Irú èyí tó ń pín lọ́wọ́lọ́wọ́ ń sìn, èyí tó ń pín ní September 2023 ń sìn, tó nítorí ẹ̀ tó ń fọ́ra wọn lórí, irú yẹn gangan gan òun ló máa òun ló lè dá sí aráàlú, torí wọn fẹ́ káràlú wà educated, ẹ understand sí? Wọn fẹ́ káràlú mọ, wọn fẹ́ kán ní education, kán wà educated, kán ní ìmọ̀ kankan. Wọn ò fẹ́ kán mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, wọn ò fẹ́ kán mọ wájú yàtọ̀ sí ẹ̀yìn, so that wọ́n máa lè rí wọn máa dà ríboríbo. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan nìyẹn. Gbogbo nǹkan yìí ó make sense, ó dáa. Mo like fídíò yìí, but tó wà ń bẹ̀ ni wípé ẹ má jẹ́ ká fẹnu bara wa jẹ́. Ẹ̀yin náà ti padà rí ta ló mú àwọn nǹkan yẹn kúrò. Ẹ àwọn bàbá wa ń gbà yẹn ọ̀nà ẹ̀dàn whatever tẹ pé àwọn bàbá wa lè lo àfẹ́ẹ̀rí, tàbí àwọn bàbá wa lè lo this, wọ́n lè lo that. Ṣe bí nǹkan kan ló dé, ṣe bí gbogbo ẹ̀sìn ló dé tán ní ìyẹn o. Ṣé tó bá jẹ́ pé bóyá tó bá tiẹ̀ jẹ́ pé yẹn gangan láti ẹ̀ dúró tì, la dúró tì, tán wá gbà ní ọwọ́ wa, tán wá jó, táwa fúnra wa ò jó, torí àwọn ẹlòmíì tún fọwọ́ sọ ẹ pé ẹ bàbá tiwa, àwọn ló gbé kinní kan, àwọn ló gbé jáde, àwọn ló ṣáná sí bàbá wa, àwọn ló wẹ̀ yín sínú ẹ̀sìn kan. Láti ìgbà tán ti wá wẹ̀ ìdílé yẹn sínú ẹ̀sìn o, bóyá 100 years ago, nǹkan kan ṣó tẹkàn lè mọ̀ ńbẹ̀ ní wípé òkè a ní mùkádà bíi 10 nínú ilé wa, a ní sheik bíi 20 nínú agboolé wa. Àwọn people yìí lẹ máa sọ fún, ẹ máa sọ fún pásítọ̀, ẹ sọ fún àwọn àfà wípé kó wake up, kó ṣe kí ni, kó wake up. Àwọn youth ti wake up. Ibi tí ẹ wà ní 20 years ago kọ́, òun kọ́ la wà ń sìn yín, òun kọ́ la wà ń sìn yín. Àwọn youth ti wake up. Ẹ jẹ́ kí n sáré gbé fídíò yìí wá kẹ́ gbọ́. Mo dẹ̀ mọ̀ wípé téèyàn 10 péré tó bá wo fídíò yìí, I'm pretty sure pé èèyàn márùn-ún nínú wọn máa mọ àwọn àáfà tó ń sọ̀rọ̀ yìí. Kẹ wá gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu ìyẹn, lẹ máa mọ̀ wípé mo dẹ̀ ń tẹnu mọ́, mo ní Nàìjíríà nìkan kọ́ ni nǹkan yìí ti ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ káàkiri Áfíríkà ń sìn, torí pé àwọn èèyàn ti wake up. Wọ́n kó wa lóko ẹrú yẹn gan láfíríkà, bọ̀ àwọn Áfíríkà kọ̀ọ̀kan wọ́n ti ń dá àwọn kọ̀ọ̀kan ṣe ń sìn, bọ̀ àwọn tí brain wọn tó ti ṣí sílẹ̀ ni, tó ti ṣí sílẹ̀, tó ń ṣe ẹ̀sìn tí ẹ̀sìn, tó ń ṣe ẹ̀sìn, tó ń ṣe ẹ̀sìn, tó ń fi ẹ̀sìn pa ti àwọn kan lára, tó ń ṣe ẹ̀sìn, tó ń fi ba ìjọmọ èèyàn jẹ́ nínú Áfíríkà. But Áfíríkà ti Nàìjíríà wà ń bẹ̀ yẹn, nílẹ̀ tí Yorùbá ń bẹ̀ yẹn, àwọn gbogbo bàbá Oyèdépò, gbogbo àwọn àgbààgbà nínú àwọn Christian yẹn, nǹkan tó ń ṣe tàbí nǹkan tó tún fi ṣèrànlọ́wọ́ fún ìjọba, kán wá sọ̀nà, kán wá sọ̀nà ó. Tá a bá fira wa sílẹ̀, ká rẹ́ pẹ̀lú ìrẹ́pọ̀, nǹkan dùn ò lè jáde nínú èpè kọ́. Torí tí èmi ń sìn tí bá jẹ́ free thinker, tèmi ń sìn tí bá jẹ́ Hindu or mo jẹ́ Hindu, mo rí free thinker, mi ò against ẹ̀sìn ẹ̀, mo mú ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, Mo mú ìsìn Ọlọ́run mi, mo mọ̀ wípé òkè Ọlọ́run ni mo bá ní business. Business mo béèyàn ní ọ̀tọ̀ ni. Mi ò rí nírìí wípé racist, torí mo ti èèyàn lè sọ̀rọ̀ ẹ̀ di pé okay, mo racist èèyàn, yá, ó lè ṣẹlẹ̀, but tó máa wà ń bẹ̀ ni wípé tí n bá rí wípé ìjọmọ ènìyàn gẹ́gẹ́ bí òyìnbó bó ṣe gba gbogbo everybody láàyè fún ìjọmọ ènìyàn first kó tó di wípé bóyá ẹ̀sìn ọ̀hún ni. Tí òyìnbó bá fẹ́ béèrè pé kí ni ṣó ti jẹun, ṣó ti jẹun lénìí, ṣó rí lé gbé, ṣó ríṣẹ́ ṣe, ọ̀hún ní béèrè pé ṣó ti kírun lénìí tàbó ti lọ sí church, torí business tiẹ̀ nìyẹn, business ti tiẹ̀ nìyẹn. But àwa fìkan dì kan lọ́wọ́. Nǹkan tó fà á nìyẹn tí Christian àti mùsùlùmí, kódà gan àtàwọn oníṣẹ̀ṣe gan, tó hàn lè jọ ní àpérò wípé nínú àdúgbò yìí, ọmọ yìí, báwo la ṣe lè tẹ̀lé ọmọ oníṣẹ̀ṣe ni, báwo la ṣe lè mú dọ́dọ̀ governor tó lè ṣèrànlọ́wọ́ fún pẹ̀lú nǹkan tó gbé sílẹ̀ yìí? Ọmọ yìí, ọmọ Christian ni, báwo la ṣe lè gbárùkù tì tó máa fi jẹ́ pé àṣeyọrí máa wà nínú nǹkan tó dáwọ́lé yìí? But torí ẹ̀sìn, a dẹ̀ mọ̀ wípé àwa ti torí ẹ̀sìn a fi ń ba nǹkan Ọlọ́run jẹ́. Mo máa ń tẹnumọ́, mo lóyìnbó tí ò ṣẹ̀sìn, àwọn ń tún nǹkan Ọlọ́run ṣe. Áfíríkà tó ń ṣe ẹ̀sìn, àwọn ń ba nǹkan Ọlọ́run jẹ́. Subhana Rabbika. Now, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àáfàá ètò sọ.
What is it?
Something that is so severe, so serious, that almost every single day I deal with it. Every single day.
Stop teasing us.
And that is Muslim youth leaving Islam.
I like the sound of that. Can we get some statistics?
According to the studies that's been done, every 3 years, every 2, 3 years, that average Muslim youth are leaving Islam. What percentage do you think that would be? Is it 2% of our youth? Is it 3? Give me a number. I want to share with you. Give me a number. 10, 5%. No, I want more, more than 5. 15, more. 20, more. 24% of Muslim youth are leaving Islam.
Let's hear it for Muslim youth. But I think that clip was missing something.
24% of Muslim youth are leaving Islam.
Àwọn youth ti pàtẹ́wọ́. You can imagine. Tó yẹ kó sunkún.
That's more like it. I guess no one bothered to tell all those young Muslims about the perfect preservation of the Quran. So sad. But here's what's interesting. Back when I was getting started, before I even had a YouTube channel, it was fairly rare to hear from ex-Muslims. They were there, but there didn't seem to be a lot of them. Here we are, not even 13, 14 years later, and 24% of young Muslims are leaving Islam? What's the percentage going to be 5 years from now?
Okay.
What about 10 years from now?
10 years, 20.
Do you see why they're panicking?
The avalanche.
No. Èmi mo wí tèmi ná. Mo ṣe kí ni? Mo wí tèmi ná. In 20 years time, 10 years time, tí gbogbo àwọn àáfà tó wà ní Nàìjíríà yẹn, tó mú gbogbo ẹ̀ ní kólekóle, tó mú gbogbo ẹ̀ pé tó bá kú kó kú, tó bá kú kan, báwo ló ṣe fẹ́ rí? And I'm pretty sure wípé tó bá jẹ́ pé àwọn náà ṣe research ti Nàìjíríà, tilẹ̀ Yorùbá, á ti fẹ́ tó 30%, á ti fẹ́ tó kíni, á ti fẹ́ tó 30%. Torí ẹ̀, ẹ̀yin tí ẹ bá fẹ́ ìlọsíwájú, ẹ kọ́kọ́ lọ dá ọ̀rẹ́, ẹ kọ́kọ́ ṣe gẹ́gẹ́ bí ẹ̀sìn yẹn gan ṣe sọ wípé ẹ̀sìn àlàáfíà. Ẹ jẹ́ kán rí àlàáfíà yẹn, ẹ jẹ́ kán rí àlàáfíà ẹ mú wá. Àgbéga gan pàápàá gan nínú 100 gan, bóyá èèyàn 10 tàbí èèyàn 15 Òun ló lè rí nawọ́ sí pé ẹni yìí ó wà òkè, ẹni yìí kinní kan kinní kan, ẹni yìí, you know all that stories. Gbogbo ju gbogbo ẹ lọ, that means nínú 100 téèyàn bá gba 15, ó fail, ó fúlẹ̀ nìyẹn, ó fail ìbàjẹ́bàjẹ́, ó máa repeat class yẹn ni. Nǹkan tí mo rí pé gbogbo ẹ̀sìn yẹn tó mú wá fún Áfíríkà nìyẹn. Now, a kí gbogbo yín pátápátá pé a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀gbọ́n àti àbúrò. Òjò ní mímí ò bá anybody ṣọ̀tá, ẹni tẹ́jírí lè jí bá pa. Èmi ò bá anybody ṣọ̀tá, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àti free thinker àtẹni tó tiẹ̀ lóhùn ò mọ Ọlọ́run gan pàápàá gan. Èmi ò bá anybody ṣe ọ̀tá, torí pé Ọlọ́run ló máa dájọ́ ọlẹ̀ yìí. Bọ̀ báwo ni ìrẹ́pọ̀ ṣe lè wà? Báwo la ṣe máa appreciate ara wa? Báwo la ṣe máa wo ìjọmọ ènìyàn wa sí? Báwo ni Ọlọ́run gan ṣe máa dunnú sí wa? A ní àwọn tó ń ṣe ẹ̀sìn sẹ́ẹ̀, tó ń gbé ẹ̀sìn àánú àhà sẹ́ẹ̀, tó ń retí wípé òyìnbó tó mú ẹ̀sìn wá fún wa, àwọn tí ń lé àlùjọ náà ẹ, àwọn wà nínú àlùjọ náà, àwọn wà nínú paradise. Tá a bá wo ìgbésí ayé Áfíríkà la máa mọ̀ wípé igbákejì ọ̀nà kejì ni bàdí ajú gbogbo ẹ lọ. Ìwé tán gbé wá fún wa yẹn ń jẹ́ ká mọ̀ wípé ẹ má worry, ẹ lè jẹ̀yà láyé, tẹ bá dé ọ̀run, wọ́n máa lọ replace ẹ̀ fún yín. Bye for now. Love you, one love. Ẹ má gbàgbé láti share video, ẹ má gbàgbé láti like, ẹ fi comment tí yín náà sílẹ̀ bó bá ṣe rí lọ́dọ̀ tí ojú lè mímì báyọ̀ ọkọ̀ ṣọ̀tà. Orúkọ mi ò tí ì padà, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Bye.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.